Mọ̀lẹ́bí bínú kọ òkú ọmọkùnrin kan sáwọn ọlọ́pàá lọ́rùn, wọn ni wọ́n mọ̀ nípa ikú ẹ̀. Ẹni orí yọ ó dilé làwọn èèyàn fọ̀rọ̀ náà ṣe nígbà táwọn ọlọ́pàá ṣínà ìbọn bolẹ̀ lásìkò táwọn mọ̀lẹ́bí olóògbé kan gbé òkú rẹ̀ lọ ká wọn mọ́ tẹ̀sán wọn tó wà nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí. Àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n fẹ̀sùn kan àwọn ọlọ́pàá Ọ̀rẹ́ pé ìyà tí wọ́n fi jẹ olóògbé ọ̀hún láàrin àsìkò díẹ̀ tó fi wà nínú àtìmọ́lé wọn ló ṣokùnfà ikú àròtẹ́lẹ̀ tó kú ní kété tí wọ́n tú u sílẹ̀ láhàámọ́. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá làwọn agbófinró lọ yabo ilé ìtura kan tí wọ́n ń pè ní Evergreen, èyí tó wà lágbègbè Akíjagunlá nílùú Ọ̀rẹ́, ìpínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé olóògbé ọ̀hún àtàwọn èèyàn míì. Ọ̀pọ̀ àwọn tí wọ́n mú ọ̀hún la gbọ́ pé wọ́n padà gba béèlì ẹnì kọ̀ọ̀kan wọn pẹ̀lú 20,000 náírà. Kódà oní POS kan tó wà lẹ́gbẹ̀ẹ́ tẹ̀sán náà ni wọ́n ń sanwó ọ̀hún fún kí wọ́n tó lè gba òmìnira kúrò nínú àhámọ́ tí wọ́n wà. Níbàámu pẹ̀lú àlàyé tí ọ̀kan nínú àwọn olùfẹ̀hónúhàn náà ṣe fáwọn oníròyìn, ó ní inú àhámọ́ ni olóògbé ọ̀hún ti bẹ̀rẹ̀ sí í ṣàìsàn látàrí ìyà táwọn ọlọ́pàá fi jẹ. Ó ní nígbà táwọn ọlọ́pàá ṣàkíyèsí pé ọ̀rọ̀ rẹ̀ ti fẹ́ bọ́nà míì yọ ni wọ́n sáré gba béèlì rẹ̀ pẹ̀lú 500 náírà péré, ₦500, lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ dípò 20,000 náírà, 20,000, tí wọ́n gbà lọ́wọ́ àwọn yòókù. Lẹ́yìn èyí ló ní àwọn ẹbí rẹ̀ sáré gbé e lọ sílé ìwòsàn kan fún ìtọ́jú níbi tó padà kú sí lẹ́yìn wákàtí díẹ̀ tó ti wà níbẹ̀. Ohun tó bí àwọn ẹbí olóògbé ọ̀hún nínú rèé tí wọ́n fi lọ bínú kọ òkú rẹ̀ sí wọn lọ́rùn ní olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà lọ́rẹ̀ láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà nínú àtẹ̀jáde tó fi síta lálẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Fúnmiláyọ̀ Ọdúnlámì ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá. Ọdúnlámì ní àwọn èèyàn kan ló ta àwọn ọlọ́pàá lólobó pé àwọn jàǹdùkú olóṣèlú kan wà nínú òtẹ́ẹ̀lì náà tí wọ́n farapamọ́ síbẹ̀, léyìí tó mú káwọn agbófinró tètè lọ fi páńpẹ́ òfin kó wọn. Àwọn jàǹdùkú ọ̀hún ló ní wọn ò pẹ́ ní tẹ̀sán tí wọ́n fi gba béèlì gbogbo wọn gẹ́gẹ́ bí ìlànà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ló ní àwọn èèyàn kan kó ara wọn jọ pẹ̀lú èròǹgbà láti wá ṣe ìkọlù sí tẹ̀sán àwọn tó wà lọ́rẹ̀ lórí àwáwí pé àwọn ń fẹ̀hónú hàn, ṣùgbọ́n táwọn agbófinró tó wà lẹ́nu iṣẹ́ tètè tú wọn ká. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.